Adé ọmọ adé ooo, adé orí kì í lè bí kúkú jẹ́ adé ọmọ adé. Ọjọ́ ti pẹ́ tá a ti ń bá bọ́ kí èmi kọ́ rárá ló jẹ́ pé ọjọ́ àbókí ti pẹ́ ní sábò. Ọjọ́ ti pẹ́ tí mo ti ń kí lọ́ba lọ́ba, ọmọ adé. Ọjọ́ ti pẹ́ tí mo ti ń kí lóyè lóyè. Mo ti bá wọn kó lówó o, mo kọ́ tọkùn lú, mo kọ́ lọ́rọ̀ òjèrè. Adé ọmọ adé, mo ti bá wọn ká lára, mo kọ́ bá ajérò, mo ti kọ́ wá ọ̀rọ̀ gún àga. Ṣùgbọ́n ọba kan bẹ́ẹ̀ tí mo kì tí wọn lè kì tán o. Ọba tí mo wí mo sọ títí wọn lè sọ tán, ọba tí mo pè tí wọn lè pè tán. Mo opó lórúkọ tó pọ̀, olókìkí tó jẹ́ gbàgbé ìdè lọ ni. Mo pé olórúkọ tó ju gbogbo orúkọ lọ ni. Ọ̀tún ọ̀tún ooo, ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún ní bàbá wa ń yọ sí mi o. Tí mo bá ń sùn, tí mo bá ń dá sùn ló nílò kwais, orúkọ rẹ ni ló jẹ́ pé mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je o. Adé ọmọ adé o, èmi mo jìnnà lérè sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Màmá ń pé arọ́bàfin o, adé mo pé arọ́bàfin o, ló jẹ́ pé arọ́bàfin lọ́ba pa. Mo pé tó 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 o, Kristi gangan lè bí ké sí o. Adé ọmọ adé o, tipẹ́tipẹ́ ni mo ti ń bá bọ̀. Mo kí bàbá títí o, mo kí bàbá lédè Ìgbò. Ṣé ẹ rántí pé mo pé ó yá Ìgbò kwenu o? Mo pariwo odógún odógún o, mo pariwo odógún àtà, mo pe odógún àtà, mo pe odógún àtà, kàkà o, kàkà o, kàkà o, kàkà o. Mo pariwo Chineke mo ní agúnni chamber ni mo ké sí àkọ́kọ́ náà ni mo pé ẹ bá ń pe èsè ní èsè kì í gbọ́ná. Mo pariwo Ebube Dike o, Ebube Dike ń lù bẹ́ẹ̀ náà ni mo pe èsè ní èsè. Mo pariwo Chukwu o.